Ẹ káàbọ̀ sórí ìkànnì Òòṣà Ńlá TV. Orúkọ tèmi ní Adéjọkẹ́ Queen. Bí ẹ ṣe ń wo gbogbo àwọn fídíò tí à ń mú wá sí etí ìgbọ́yín lọ́lọ́kan-ò-jọ̀kan, ẹ má gbàgbé láti bá wa like, subscribe, kí ẹ bá wa comment down in the section box below. Bí ẹ ṣe ń ṣe léyìí, ààbò Olódùmarè á wà pẹ̀lú yín o.
Odò tí kò ní ẹ̀yẹ lọ wà bá ẹni bá òun kò yẹ sódà kó yá bómi lọ.
Madam Onítìrí àti àwọn ẹmẹ̀wà wọn, ìtàn Yorùbá ò ní gbàgbé yín o. Bẹ́ẹ̀ ni, Madam Onítìrí àti àwọn ẹmẹ̀wà wọn lórí Facebook tí wọ́n ń fa ọ̀rọ̀ Yorùbá Nation, tí wọ́n ń fà á sẹ́yìn, tó jẹ́ wípé báwọn ọmọ kan ṣe ń ṣiṣẹ́ yẹn, àwọn Onítìrí, àwọn àti àwọn ẹmẹ̀wà wọn àti àwọn olóṣèlú tí wọ́n kóra wọn jọpọ̀, wọ́n bà iṣẹ́ yẹn jẹ́ ni. Ìran Yorùbá ò ní gbàgbé yín. Madam Onítìrí, eléyìí tẹ́ ẹ ti bà Yorùbá Nation tẹ́ ẹ bàjẹ́ dé, ó ti tó. Ah, iṣẹ́ tó ràn yín, ẹ ti jíṣẹ́ yín. Iṣẹ́ yín yẹn, ẹ work mathematics yín yẹn, ẹ work ẹ̀ gidi o, ẹ dẹ̀ get good answer láti wá sí Yorùbá Nation, láti wá bà Yorùbá Nation jẹ́, láti wá tú Yorùbá Nation ká. Ẹ work mathematics yín yẹn gidi gan, ẹ try o. Ẹ mọ bí wọ́n ṣe ń da nǹkan rú láti òkè wálẹ̀. Ẹ̀yin ò rí wípé nígbà tẹ́ wọ Yorùbá Nation, ìyẹn Madam Onítìrí, láti òkè lẹ ti da Yorùbá Nation, lẹ ti dàrú wá sísàlẹ̀. Ìwọ tó bá lójú inú, gbogbo àwọn tó lọ́pọlọ tí wọ́n lè question ìyá yìí lórí nǹkan tó sọ pé òun gbé dání, ìyá yìí ò bá gbogbo wọn ṣe. Ìyá yìí ta gbogbo wọn nù ni. Gbogbo wọn ni Jésù ní kí Jésù sọ fún ìyá yẹn wípé kó má bá wọn ṣe. Ìyẹn gbogbo àwọn tó wà intelligent lórí ìrìn àjò yìí. Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé? Òun ni mo ṣe sọ wípé ìyá yìí, ìyẹn Madam Onítìrí, wọ́n work mathematics yẹn, wọ́n work ẹ̀ dáadáa kan tó wá sí Yorùbá Nation. Wọ́n dẹ̀ get good answer. Ẹ ìyá Onítìrí, iṣẹ́ owó tí ẹ ṣe, iṣẹ́ owó tí ẹ gbà, ẹ ti jẹ́ṣẹ́ yẹn. Ẹ wá padà lẹ́yìn Yorùbá Nation báyìí. Ṣèbí nítorí election tó ń bọ̀ ni wọ́n ṣe rán yín wá sí inú Yorùbá Nation, láti wá stop Yorùbá Nation, láti wá da Yorùbá Nation rú, so that a ní lè understand ara wa, so that election yẹn á lè hold ní Nàìjíríà, wọ́n á lè ráyè ṣe election yẹn. Àti pé pàpàǹbarì nǹkan tó fi gbé wá sí Yorùbá Nation ni wípé láti bà Yorùbá Nation jẹ́, láti stop movement Yorùbá Nation. Nǹkan tí wọ́n fi gbé wá sí Yorùbá Nation nìyẹn náà. But tá a bá ní ká wò ó, ẹ work mathematics yìí yẹn, ẹ work ẹ̀ dáadáa náà, ẹ máa rí wípé gbogbo answer yín, ẹ get ẹ̀. Àwọn tó gbéṣẹ́ yẹn gan fún yín gan, inú wọn máa dùn. For example, tó bá jẹ́ wípé 5 million lówó tí wọ́n sọ pé wọ́n fẹ́ fún yín pé tẹ́ bá ti parí iṣẹ́ yẹn, bẹ́ẹ̀ ṣe ṣiṣẹ́ yẹn tó make tó perfect yìí, wàhálà, wọ́n á sọ owó yẹn di 100 million confam ni. Problem tèmi wá ní pẹ̀lú yín sì ni wípé ilé ayé yìí náà, a máa ń gbọ́n sí ni. Ẹ tún kọ́ wa lọ́gbọ́n kan nìyẹn. Ṣé mọ̀ ni? Kò sí bá a ṣe mọ̀ ọ́n rìn torí òní mì. Ìyá Onítìrí tún kọ́ Yorùbá Nation, wọ́n kọ́ wa lọ́gbọ́n kan sí ni. Ẹ bi mí pé irú ọgbọ́n wo náà kọ́ wa? Wọ́n kọ́ wa wípé lórí Yorùbá Nation yìí, ọ̀rọ̀ yìí lọ sọ́dọ̀ gbogbo àwọn àgbààgbà tó wà lórí Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni o, ọ̀rọ̀ tí mo ń sọ yìí, ó lọ sí ọ̀dọ̀ àwọn àgbààgbà tó wà lórí Yorùbá Nation. Kí ni ohun tí ìyá Onítìrí ṣe lórí ìrìn àjò tó fi kọ́ wa lọ́gbọ́n? Òun ni wípé gbogbo àwọn tó di àkóso Yorùbá Nation mú, gbogbo ẹni tó bá fẹ́ wọlé wá sí Yorùbá Nation lásìkò yìí, ẹ má kàn déédéé máa gbé wọn wọnú Yorùbá Nation. Ẹ wò wọ́n dáadáa, ẹ wọn irú èèyàn tán jẹ́, ẹ wo nǹkan tán wá ṣe gangan. Ẹ má kàn déédéé fi gbogbo nǹkan wọ̀n wọ́n. Bẹ́ẹ̀ ni, nítorí wípé tá a bá ní ká wò àwọn tó wà lókè yẹn, ìyẹn bàbá wa Professor Banji Akíntóyè, àwọn àgbààgbà tó wà lẹ́gbẹ̀ẹ́ bàbá yẹn àti bàbá wa Májàsọ́lá Owó Baba Dámì, gbogbo wọn rò pé bí Wọn ò mọ̀ wípé bí ojú wa ṣe yàtọ̀ síra yìí, wọn ò mọ̀ wípé bẹ́ẹ̀ ni èrò inú wa yàtọ̀ síra. Gbogbo wọn tí mo sọ yìí, wọ́n finú wénú ni. Ṣé ẹ rí pé gbogbo ọmọ Yorùbá jẹ́wọ́ ni? Wọ́n rò pé òótọ́ ni Madam Onítìrí gbé wọlé, wọ́n gbà tọwọ́ tẹsẹ̀. Òun ló wá fi dífá fún ọ̀rọ̀ tí mo sọ sẹ́yìn wípé Madam Onítìrí, wọ́n kọ́ wa lọ́gbọ́n nínú Yorùbá Nation ni wípé aṣọ ńlá kọ́ lèèyàn ńlá. Madam Onítìrí kọ́ wa nínú Yorùbá Nation wípé ẹ má finú wénú. Bẹ́ẹ̀ ni adẹ̀ tí wá gbọ́n. Òun ni mo ṣe ń béèrè lọ́wọ́ Madam Onítìrí wípé eléyìí tí wọ́n bà Yorùbá Nation jẹ́, ó ti tó. Ẹ ti ṣiṣẹ́ owó yín confam. Ẹ work mathematics yẹn, ó dẹ̀ work fine. Ìyá Onítìrí, eléyìí tẹ́ ẹ ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ó ti tó. Eléyìí tẹ́ ẹ bà gbogbo níbi tí a wà ń sìn ní wàsími tí a wà ń sìn, gbogbo àwọn mo ti sọ nínú àwọn ètò tí mo ṣe sẹ́yìn. Mo ní lórí Yorùbá Nation, mo níbi tí ẹ gba ìdè lórí Yorùbá Nation, ibẹ̀ náà lẹ máa ẹ máa tẹ́ kọjá bẹ̀. Ìyá Onítìrí àti àwọn tí wọ́n jẹ́ ajá yín, gbogbo àwọn tó dẹ̀ ń tẹ̀lé ìyá Onítìrí, ẹ gbàgbé gbogbo àwọn tó wà ń bẹ̀. Àwọn ọmọ ọkọ ti padà. Ẹ máa rí wípé nígbà kan tí ìyá Onítìrí tó gbé àwọn nǹkan tó gbé wá, irú èmi mo jáde, mi ò mo takò pé kò jọ. Àwa World Media Organization, a ní à pé spirit wa ò káṣí nǹkan tí ìyá yìí ṣe, pé kò sọ́nà ń bẹ̀, nítorí nǹkan tí àwa World Media Organization tá a sọ ń gbà yẹn, gbogbo àwọn Yorùbá Nation mú wa lọ́tà débi-débi wípé àwọn tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ní Nàìjíríà gan mú wa lọ́tà. Àwa dúpẹ́ wípé gbogbo àwọn ọmọ ọkọ yẹn, gbogbo wọn ti padà wá sílé. Gbogbo àwọn tó tẹ̀lé ìyá Onítìrí tẹ́lẹ̀ yẹn, tó ń jẹ́ àwọn ọmọ ọkọ, ṣùgbọ́n tó jẹ́ wípé àìmọ̀kànmọ̀kàn wọn ò mọ̀ sẹ́ni, kò sẹ́ni tó gbọ́n tán. Later later, ọ̀rọ̀ tí ò yé wọn ṣẹ̀ṣẹ̀ wá ń yé wọn. Ọ̀rọ̀ tí ò yé wọn yẹn, wọ́n ṣẹ̀ wá mọ̀ pé ah, àwọn World Media Organization yẹn, òótọ́ lọ̀rọ̀ tí wọ́n ń sọ o, nítorí pé nínú World Media Organization, àwa tá a wà ń bẹ̀, àwa intelligent, a dẹ̀ lọ́pọlọ, alójú inú, alójú ìta. A dúpẹ́ pé gbogbo wọn wọ̀nyí, wọ́n ti padà wálé. Ṣé wá rí àwọn tó wà pẹ̀lú ìyá Onítìrí lásìkò yìí, tó sì wà pẹ̀lú ìyá Onítìrí lásìkò yìí, wọn kì í ṣe ọmọ Yorùbá Nation o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbọ́ nǹkan tí mo ń sọ, ẹ̀yin ọmọ Yorùbá o. Àwọn tó wà pẹ̀lú ìyá Onítìrí lásìkò yìí, wọn kì í ṣe ọmọ Yorùbá Nation. Àwọn tó jẹ́ wípé àwọn àti àwọn ìyá Onítìrí, wọ́n ti mọra tẹ́lẹ̀ kí wọ́n tó wá sí Yorùbá Nation, tó jẹ́ wípé wọ́n ní káwọn fi ṣe, káwọn kan kọ́kọ́ wọ Yorùbá Nation, wọ́n fi ṣe step by step. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ kan, wọ́n ti kọ́kọ́ wá sínú Yorùbá Nation, wọ́n wá gain àwọn viewers. After tí wọ́n ti gain viewer díẹ̀, ìgbà yẹn nìyí Onítìrí ṣẹ̀ṣẹ̀ wá sí Yorùbá Nation. Ẹ máa rí i pé àwọn tí wọ́n ń sọ yìí, àwọn ni wọ́n ń polongo ìyá Onítìrí, àwọn ni wọ́n ń gbé ìyá Onítìrí up to now. Ṣé ẹ rí i pé bí gbogbo àwọn ọmọ ọkọ ṣe padà tí wọ́n rí òótọ́, wọ́n ní tí ìwọ bá mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ ìwọ di òmìnira. Ṣé ẹ rí i pé nígbà tí gbogbo àwọn ọmọ ọkọ tí wọ́n ti rí òtítọ́ pé kò sọ́nà nípa níbi nǹkan tí ìyá Onítìrí tó gbé wá sí Yorùbá Nation, gbogbo àwọn ọmọ ọkọ ti padà sẹ́yìn, wọ́n ti padà wálé. Ṣé wá rá àwọn tó wà pẹ̀lú ìyá Onítìrí up to now, àwọn tí gbogbo wọn tí wọ́n ti jọ mọra wọn tẹ́lẹ̀ ní, tó jẹ́ wípé wọ́n ti gbowó iṣẹ́ tiwọn. Kí làwọn wá ṣe lórí Yorùbá Nation? Àwọn wá da Yorùbá Nation rú ni, àwọn wá bí Yorùbá Nation wó ni. Òun lẹ ṣe rí wípé gbogbo ọ̀rọ̀ tí ìyá Onítìrí sọ láti A to Z, ẹ máa rí wípé nígbà tí mo kọ́kọ́ wo orí ètò yìí, mo play fídíò kan, gbogbo ọ̀rọ̀ tí ìyá Onítìrí sọ lórí Yorùbá Nation, irọ́ ni ìyá Onítìrí ń pa fún wa láti fi delay ìrìn àjò yìí, láti fi ba ìrìn àjò yìí jẹ́ ni. Débi wípé gbogbo ọ̀nà ìrìn tí ìyá Onítìrí sọ pé òun rìn lórí ìrìn àjò yìí, àwọn olóṣèlú ló rán ìyá Onítìrí, ló rán wá láti wá fi scatter ìrìn àjò yìí. Òun ni mo ṣe wá sọ wípé ìyá Onítìrí, ẹ jọ̀ọ́, iṣẹ́ owó yín ẹ ti ṣe, ẹ kúrò lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ẹ já ọwọ́ kúrò ńbẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, nítorí wípé ṣèbí abiyamọ ni yín, àbí ẹ ò kí ń ṣe abiyamọ ni? Ẹ bímọ náà, ẹ dẹ̀ gbàdúrà kí àwọn ọmọ yín kí wọ́n ṣoríire.
Ẹ̀yin ẹ wá wo àwọn ọmọ Yorùbá, ẹ wò bí ìyà ṣe ń jẹ wọ́n. Tí ì bá ń ṣe ẹ̀yin tẹ́ ẹ bà ìrìn àjò yìí jẹ́ ni, ó possible kí àwọn ọmọ Yorùbá kí wọ́n ti gbọ́ ọ̀rọ̀ Yorùbá Nation ju bí wọ́n ṣe gbọ́ lọ. Tí ì bá ṣe ẹ̀yin tẹ́ wá sí orí Yorùbá Nation yìí ni, ó possible kí Yorùbá Nation kó ti gun òkè àgbà ju bó ṣe wà yìí lọ. Nígbà tẹ́ dé, ẹ ti ṣiṣẹ́ owó yín. Ẹ̀yin ò tiẹ̀ wá wò pábíyamọ ní pé ìran Yorùbá ti wà nínú oko ẹrú tipẹ́. Tá a bá wá rán ni níṣẹ́ ẹrú, ó yẹ ká fi tọmọ jẹ. Kí ni mo sọ? Tá a bá rán ni níṣẹ́ ẹrú, ó yẹ ká fi tọmọ jẹ. Tó bá tiẹ̀ jẹ́ wípé àwọn olóṣèlú ni wọ́n gbé yín dìde, ni wọ́n lò yín láti wá ba ìrìn àjò yìí jẹ́, láti wá stop Yorùbá Nation, ó yẹ kẹ́yìn wá jókòó àṣàbíyamọ wípé áá, ẹ wá náà, ṣé ìran Yorùbá ò sí nínú oko ẹrú ni? Ṣé ìran Yorùbá ò ṣe kí ni? Ṣé kò sí nínú oko ẹrú ni? Ó yẹ kẹ́yìn wá jókòó wípé ẹ jẹ́ àwò náà, àwọn tó ń pariwo Yorùbá Nation yìí, ṣé wọ́n rí ọ̀rọ̀ yẹn sọ àbí wọn ò rí ọ̀rọ̀ yẹn sọ? Ṣé nínú Nàìjíríà, ṣé ìran mi tó jẹ́ Yorùbá, ṣé wọ́n wà òkè? Ṣé ìyà ò máa jẹ wọ́n? Ṣé wọn ò sí nínú oko ẹrú? As abiyamọ, ó yẹ kẹ́yìn náà kẹ́ ẹ ro ọ̀rọ̀ yẹn, kẹ́ ẹ rò ní ọkàn ara yín. Tó bá tiẹ̀ wá gbéṣẹ́ yẹn fún yín, ẹ̀yin ò tiẹ̀ wá ro gbogbo nǹkan báyẹn nítorí owó. Ẹ wá wá, ẹ bá ẹ scatter gbogbo iṣẹ́ débi wípé mo rí show kan tí wọ́n send sí mi. Ẹ sọ débi wípé gbogbo àwọn tó ti ń ṣe Yorùbá Nation láti bí ọdún 3, ẹni rubbish ni wọ́n ń ṣe. Ó mà ṣe o. Ẹni gbogbo àwọn tó ti ń ṣe Yorùbá Nation láti bí ọdún 3, ẹni rubbish ni wọ́n ń ṣe. Ẹ̀yin tẹ́ wá débẹ̀ ń sìn, ẹ̀dúná, kí ni nǹkan tẹ́yin wá ṣe? Kí lẹ ti dà? Ẹ sọ fún àwa ọmọ Yorùbá, ẹ ní bírò àti ìwé la fẹ́ fi gba Yorùbá Nation. Ẹ sọ fún àwa ọmọ Yorùbá, ẹ sọ fún wa wípé lẹ́tà, ẹ máa kọ lẹ́tà sí Amẹ́ríkà, ẹ máa kọ sí England la fẹ́ fi gba Yorùbá Nation. Bẹ́ẹ̀ sì ni nínú àwọn speech yín, àwọn ọ̀rọ̀ tí ẹ tó máa ń jáde lẹ́nu yín, mo rí wípé ó dàbí pé ẹ mọ history díẹ̀, ẹ máa mọ history díẹ̀ tẹ́ ẹ bá tiẹ̀ mọ̀ púpọ̀. Àwọn tí ẹ lọ fẹ́ lọ gbé lẹ́tà báyìí, ṣẹ́yìn ò mọ̀ pé àwọn náà fi ìran Yorùbá sínú oko ẹrú ni? Ẹ̀yin gan mọ̀ wípé kò sọ́nà ń bẹ̀. Ẹ̀yin gan mọ̀ wípé àwọn ọmọ Yorùbá ló máa dìde láti jà fún ẹ̀tọ́ wọn fúnra wọn. Nígbà kẹ́ẹ̀dẹ̀ tó dé Yorùbá Nation, àwọn tó wà ń bẹ̀ tí wọ́n ti ń pariwo Yorùbá Nation, wọ́n ń ṣe rally, wọ́n ń jáde rally, wọ́n ń sọ fáwọn èèyàn kí wọ́n jí kán má sùn, kí wọ́n dìde fún ẹ̀tọ́ wọn. Ṣùgbọ́n tígbà tẹ́yìn dé, ẹ rubbish gbogbo nǹkan tó ń ṣe, ẹ ní kì í ṣe bẹ́ẹ̀. Whereas gbogbo nǹkan tẹ́ ẹ ní kì í ṣe bẹ́ẹ̀ yẹn, àwọn tẹ́ ẹ ní kò sọ́nà ń bẹ́ẹ̀ yìí, àwọn lẹ́ ń copy. Gbogbo nǹkan tó ń ṣe lẹ́ ń copy. Ẹ̀yin kàn fún ní package ni, ẹ̀yin fún lórúkọ ni, ẹ̀ ń fún ní àwọn òyìnbó ńláńláńlá, àwọn bíi declaration, àwọn occupation, ṣe occupation ni. Many prophecy lẹ́ti prophet tẹ́tí sọ fún wa lórí Yorùbá Nation. Ẹ́ gbogbo nǹkan tí ẹ̀dẹ̀ sọ, kò sí ọ̀nà ńbẹ̀, kò sí nǹkan kan tó jẹ́ nǹkan gidi kan tí a lè mú yangàn tó wúlò fún ilẹ̀ Yorùbá ńbẹ̀. Àwọn tí ẹ̀dẹ̀ ń fi ọ̀rọ̀ ẹnu rubbish, gbogbo nǹkan tí wọ́n ń ṣe lẹ́yìn wá ń ṣe. Nígbà tẹ́ ní ẹ fẹ́ lọ occupy, ẹ ní káwọn èèyàn jáde. Ṣèbẹ́yìn ti kọ́kọ́ ṣẹ́, ẹ ti kọ́kọ́ sọ tẹ́lẹ̀ wípé kò sí wàhálà, kán má jáde, kíní kan, gbogbo wọn táwọn yẹn ń ṣe tẹ́lẹ̀ rubbish ni, kò make sense. Nígbà táwọn yẹn wá jáde ń sìn, a gbọ́ pé àwọn ọlọ́pàá kó wọn. A dẹ̀ tún gbọ́ wípé ọlọ́pàá gan ò tiẹ̀ tún kó wọn, pé wọ́n fi ṣe màrúmàjẹ màrúmàjẹ ni. Gbogbo òrìn tí ìyá Onítìrí rìn lórí ọ̀rọ̀ Yorùbá Nation kì í ṣe ọ̀nà tó máa ran Yorùbá Nation lọ́wọ́, ọ̀nà tí wọ́n máa fi tag Yorùbá Nation as terrorists bí àwọn ọmọ Yíbò, so that àwọn Nigerian government á lè lẹ́nu ọ̀rọ̀, because Nigerian government ti ń wá nǹkan lébẹ̀ tán fẹ́ lébẹ̀ Yorùbá Nation tipẹ́tipẹ́, wọn ò rí, Elédùmarè ò fún wọn ṣe. Gbogbo bá a ṣe ṣe rally ní ilẹ̀ Yorùbá káàkiri gbogbo state tó wà nílẹ̀ Yorùbá, ṣé apààyàn ni? Kò sẹ́ni tó pa anybody, a ṣe ní ìrọwọ́ ìrọsẹ̀ ni. Àwọn Nigerian government ò ráyè label Yorùbá Nation.
Nítorí pé ìyá Onítìrí ti wá wọlé ń sìn, wọ́n mọ̀mọ́ gbé ìyá Onítìrí wá wọlé láti wá fi label Yorùbá Nation as a terrorist. Ṣèbó láti rí gbogbo àwọn tí wọ́n ń pariwo, tí wọ́n ń parọ́ pé wọ́n kó, wọ́n ń pè wọ́n ní terrorist. Terrorist dẹ̀ wà nínú igbó, ó ń gbébọn kiri, ó ń pa àwọn ọmọ Yorùbá. Wọn ò pè àwọn yẹn ń terrorist. Who is fooling who? Òun la ṣe ń sọ fún ìyá Onítìrí, ẹ jọ̀ọ́, ẹ kúrò nínú Yorùbá Nation. Eléyìí tẹ́ ẹ bà Yorùbá Nation jẹ́, ó ti tó. Nítorí wípé gbogbo wa yóò lè sùn ká kọrí síbì kan náà. Kí ni mo sọ? Gbogbo wa yóò lè ṣe kí ni? A ní sùn ká kọrí síbì kan náà. Gbogbo nǹkan tẹ́ ń ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation lásìkò yìí, ẹ̀yin àti àwọn irinṣẹ́ yín lórí Facebook, ìran Yorùbá ò ní gbàgbé yín o. Kí ni mo sọ? Ìran Yorùbá ò ní gbàgbé yín. Ó tiẹ̀ ní idiot kan tó ń pè ṣe Black Lion náà ń pè yẹn ni àbí White Lion, ṣé èèyàn náà ń pè tó wà ní UK? Mi ò ẹ rí pé mi ò ń dá, mi ò kì í ṣe gbogbo ọ̀rọ̀ náà la gbọ́dọ̀ máa dá sí. Irú yẹn, irú wọ tó péré ní Black Lion, ó ń lanu gbàgà, ó ń bú bàbá Akíntóyè. Ó mà ṣe o. Ó tún nìkan náà, idiot kan báyìí náà tí ìyẹn náà mi mọ, ìyẹn náà máa ń sọ̀rọ̀, wàá máa sọ̀rọ̀ jàgbàjàgbà lẹ́nu, wàá máa bú bàbá àgbàlagbà. Ṣe rí gbogbo game tí ẹ ń ta, àmọ́ game yín. Ṣe rí pé láti day one làwọn ò ti bá yín ṣe, láti day one làwọn ò ti kó yín jẹ. Àwọn kan kọ́kọ́ kó yín jẹ. Anyway, àwọn ríran jura wa lọ láti day one, nítorí spirit tiwa ó máa sọ fún wa bóyá negative ni or positive. Àwọn ò need láti ṣẹ̀ṣẹ̀ nàgà ká tó mọrú èèyàn tẹ́yìn jẹ́. Tẹ́ ẹ bá ti wá síwájú wa, tá a ti rí yín nínú ọ̀rọ̀ ẹnu yín, nínú ìṣe yín, nínú ìsọ̀rọ̀ sí yín, a ti mọrú èèyàn tẹ́ jẹ́. Ẹ̀bùn tiwa nìyẹn. Ẹ máa rí pé lórí ọ̀rọ̀ Yorùbá Nation, èmi náà ni mo kọ́kọ́ máa dìde, máa takò wọ́n. Gbogbo àwọn tó ti kọ́kọ́ máa dìde pé ẹni yóò ń ṣọ̀nà. Tí n bá dẹ̀ ti ní kò kì í ṣọ̀nà, wọn fúnra ní lórí Yorùbá Nation yìí. Ẹ wò gbà tí eléyìí tó ń pè ní Bánkọ́lé yẹn tó wá ń gbà yẹn, èmi náà ni mo jáde, ni mo sọ, mo ní kì í ṣọ̀nà. Ṣùgbọ́n nígbà tá a bá kọ́kọ́ jáde ńgbà yẹn, àwọn èèyàn ń believe nígbà yẹn. Mọ̀ kan tó sọ sí wa nígbà tí Bánkọ́lé yẹn náà ni, nígbà tí idiot eléyìí tó wà ní UK yẹn náà tó pèrè ní Máyégún mi Máyé tí yẹn náà mú tó mú gún wèrè tó ti lá tó ti tó ti tó ti tó tó wo yẹn má ti bá sọ̀rọ̀ tó wà lẹ́nu mi sí bọ̀bọ̀ yẹn. Àwọn irú àwọn yẹn náà ló ń ba Yorùbá Nation jẹ́ nítorí ìjẹkújẹ tó fẹ́ jẹ. Nígbà tí yẹn tó pèrè náà ní Máyégún tó ń sọ̀rọ̀ ńgbà yẹn náà, ṣe báwa náà la jáde pé kò sọ́nà ńbẹ̀, sọ́nà wà ńbẹ̀ ni. Ẹ wo tìyẹ Onítìrí náà nígbà tó jáde, àwa àyà láti from beginning akọ́kọ́ fọ́ fún un. Nígbà tó dé tó gbé petition wá, mo mọ iye tó jábọ́ lápò mi. Confam ni, mo mọ iye tó jábọ́ lápò mi tá a gbé àwọn èèyàn dìde káàkiri gbogbo state pé kí wọ́n sign petition yẹn, 5 million petition. Ṣùgbọ́n nígbà tọ́jọ́ gorí ọjọ́, tó sùn gorí oṣù, ara sọ̀rọ̀ fún wa wípé ibi kò sọ́nà ń bẹ̀. A padà sẹ́yìn, à ń pe àwọn tiwa sí àkíyèsí, wọn gbọ́. Ṣùgbọ́n a dúpẹ́ pé gbogbo wọn ti gbọ́. Ìyẹn àwọn ọmọ ọkọ tí wọ́n ń ṣọmọ àlè. Gbogbo àwọn ọmọ tó wà pẹ̀lú ìyá Onítìrí lásìkò, ọmọ àlè ni wọ́n, wọn kì í ṣọmọ ọkọ. Tí wọ́n wà pẹ̀lú ìyá Onítìrí lásìkò, ara wọn lẹ máa rí tẹ́ bá wà lórí ètò báyìí. Wọ́n á máa comment, wọ́n á pè wọlé, wọ́n á máa sọ̀rọ̀ tí ò da. Àwọn tí iṣẹ́ owó tí wọ́n lọ ń ṣe. Gbogbo wọn tí wọ́n kóra wọn jọ, tí wọ́n ń pariwo occupation yẹn, ẹ gbàgbé, olóṣèlú ni wọ́n. Ẹ lè rí ọmọ ọkọ, ẹ lè rí ọmọ ọkọ kankan lásìkò tá a wà yìí kó tún support rádaràda mọ́. Ojú ti là, bèbí ti ṣẹ́jú. Àwọn ọmọ ọkọ ti ríran, àwọn tí ò ríran gan tẹ́lẹ̀ ti ríran. Ìyá Onítìrí, mo kàn wá díẹ̀, mi ò fẹ́ ẹ rí pé mi ò yẹn sọ̀rọ̀, mi ò bú yín, mi ò sọ nǹkan kan. Àwa fún yín ní warning ni. Ẹ jọ̀ọ́, ẹ mẹ́nu kò, ẹ change topic. Yorùbá Nation ń ṣe eré tẹ́ńtẹ́, kì í ṣeré àkàrà àti dùndú. Ẹ̀yin fẹ́ wá máa sọ Yorùbá Nation, ẹ fẹ́ sọ di drama. No, àwa tá a jọ́ ọmọ ọkọ lórí Yorùbá Nation, a serious gan, a take ẹ̀ àmúlérè life àwọn ẹ̀mí àwọn èèyàn láńdù, ẹ̀mí over 60 million people, ẹ̀mí wọn láńdù. Àwa ṣeré ń bí eléyìí tẹ́ ṣeré tẹ́ńtẹ́ tó, ó ti tó lórí Yorùbá Nation. Madam Onítìrí, eléyìí tẹ́ ṣeré tẹ́ńtẹ́, ó ti tó lórí Yorùbá Nation. Ẹ jọ̀ọ́, ẹ fi àwọn ọmọ ọkọ ilẹ̀ káàárọ̀ ojíire sílẹ̀ ní ilẹ̀ Yorùbá, ẹ fi wá sílẹ̀, nítorí wípé gbogbo wa a ní sùn ká kọrí síbì kan náà. Nígbà tẹ́yìn máa sọ, ẹ wá ní gbogbo nǹkan tó kàn tiẹ̀ tó bí mi nú, ẹ ní gbogbo nǹkan tó ti ń ṣe bọ̀ láti 3 years, Báwọn èèyàn ṣe ń ṣe rally kiri, tí ẹ̀mí mẹ́ni ẹ̀mí ti bọ́ sí, tí ẹni tó nílé gan di ẹni tí ò ní mọ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, tí wọ́n ti tí many ti lose many property lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Nígbà tẹ́yìn máa sọ ẹni gbogbo ohun tó ń ṣe látọdún 3 ní rubbish ni. Ó mà ṣe o. Irú leader wo lẹ́yìn náà? Kò lè dùn mí fún yín náà. Yá wọ́n ní nọ̀rọ̀ wọn láó ti mọ̀rọ̀ èèyàn tó jẹ́, nínú ìṣesí wọn láó ti mọ̀rọ̀ èèyàn tó jẹ́. Ẹ̀yin tẹ́ máa wà lórí show tẹ́ máa máa gbé àwọn ọmọ Yorùbá ṣépè, tẹ́ máa máa ṣe thank you, tẹ́yìn gan tún máa máa ṣe thank you. Irú leader wo nìyẹn náà? A ò fẹ́ irú leader báyẹn. Irú àwọn leader Nàìjíríà nìyẹn, bí wọ́n ṣe bà ayé wa jẹ́ Nàìjíríà, ò fẹ́ yẹn. Ẹ jáwọ́ kúrò lórí Yorùbá Nation, ẹ mẹ́nu kúrò lórí Yorùbá Nation. Eléyìí tẹ́ ẹ bàjẹ́, ó ti tó.